Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Investment ajé ọlọ́pàá ti yẹ. Ọmọ mọ́ṣọ́lá mi tó ń yọpẹ́. Ọpẹ́ Olúwa ọba Ṣọlá. Àkànní ọpẹ́ Olúwa ọmọ Fáṣọlá. Ìsàlẹ̀ kọ́mọ èèyàn ọmọ Fáṣọlá. Fáṣọlá Èkó. Gbogbo tí Lagos ní ìlú Èkó ní. Bẹ́ẹ̀ kọ́ bá ń tó sẹ̀kọ́lẹ̀ ní kọ̀rọ̀. Ẹ̀sọ́ fún mi tó ń bọ́ ń tọ́ ẹ̀jẹ̀ ara bá ń bí. Chief Lagos, ìjọba gbogbo lọ́wọ́ lọ́wọ́ ara bá bí. Ọ̀pẹ́dà. Àyìnbó ní kò sí ìlú MC Sẹ́gbò bàbá. Gbogbo ìbàbá ẹ̀ bá nílá àwọn ará bí. Ẹ̀sìn ìwà láyé tẹ́wò. Èèyàn tó lè jẹ́ àfisùn àpọ̀ onítọ̀wọ̀ apẹ́lẹ́ bí ìṣà ará bí. Lórúkọ aṣíwájú Lagos, àkọ́bí ọmọ olóògbé rẹ̀. Orí òní ṣe wọ́n lọ́mọ wọ̀ àdúgbò òun ṣe òkú ìyọ̀dì kọ̀ọ̀kan. Orí ń bẹ lọ́wọ́ wa wà sí wáyé. Ó fọlọ́ ń búra ìjọba bẹ lọ́wọ́ wa. Àtẹni tí ò bá wọ̀ wá ọ̀la nítorí ṣe àwọn ní ó bọ̀ wọ́ padà wà lójú. Àyìnbó mi mú sí ìlú ayédáadé. Gbogbo ìwà pálápàlà kì í ṣe tiwa. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ. Wọ́n bá wá fẹ́ gbọdọ̀ sílẹ̀. Lórí wọn bá bẹ́ nílé lórí o. Wọ́n bá ní àwọn sùn lé àìdí adé. Iná tó bá dá sílẹ̀ ẹ̀yẹ gúnugún ìyálẹ̀. Ẹyẹ mi nà fi sùn wà sí ìwọ́dìbà. Bóyá bá ṣe máa dá òní ìgbà yìí o. Ọpẹ́ Olúwa, ìjọ ìjọ ọpẹ́, ọpẹ́ Olúwa, ọmọ Fáṣọlá. Azeez Tí Lagos gbé. Àríyá máa ń sọ. Àbọ̀lúwì, àwọn àfọ̀ ìkúrẹ́. Àwọn àríyá máa ń sọ. Kúlẹ̀ ìbàrẹ̀ ní bá mi lò. Ìbákẹ́rẹ́ Wíṣí àyèdè olúwọmọ sùlù ọmọ òwújì Àjàgùngbàdé sùlù Àjàgùngbàdé Mustapha ti ṣe kó ní kúlẹ̀ pọ́lì gbogbo ní pátápátá ẹ̀kọ́ dàpọ̀ ní aṣíwájú. Ọ̀gá wa lè lóòdò jẹ́. Àkàbí tí yóò bá ṣe. Àti wù àti rẹ̀. Ilé làwọn àìlè. Ọ̀gbọ́n òkú fáṣọlá kábíyèsí Káyọ̀dé máa wọlé. Ìbákẹ́rẹ́ ọ̀gbọ́n bá lù pé àbí àpẹ́ lórí ilẹ̀ àmì. Ìbá Káyọ̀dé, Ìbá Káyọ̀dé. Jàgàbá oṣù òkúlé. Bí jàgàbá ẹni sílẹ̀ gbogbo yín pátápátá ẹ sọ gbogbo lẹ́kọ̀ọ́ àìní ní wàá sí ọ̀rọ̀ bí. Àràbà bí, àràbà bí. Ọ̀kí bàbá náà nígbà. Oṣù òkúlé ọmọ nípa àṣìṣe oṣù òkúlé. Gẹ́gẹ́ bí ìṣe ní Olúwa kí ẹ sọ òun ló lè ṣe.
Òun ló lè ṣe. Má fara ẹ̀ ṣáfì. Ẹ má wojú ìṣe. Màmá Arọ́wọ́ṣẹ́mú, ẹ má wojú ìṣe. Àrẹ̀mọ nírù. Ṣẹ́gun, ẹ má wojú ìṣe. Ìwẹ́gẹ́, ẹ má wojú ìṣe. Òun ló lè ṣe. Ẹ má wojú ìṣe. Jídé Sanwó-Olú, òun ló lè ṣe. Ọ̀tún ìlú, ọ̀tún gbogbo olùwà ẹ̀. Adéwọ́lá, ọmọ ìlú mi o, ọ̀tún gbogbo olùwà ẹ̀. Ẹ̀yẹ ló lọ bí ọmọ láṣẹ. Àrẹ̀mọ Adéṣẹ́gun onílù ló ṣe. Ẹ̀gbọ́n ti jẹ́ ní onílù ló bá rẹ̀. Ẹ má wojú ṣe. Jídé Sanwó-Olú, òun ló lè ṣe ìgbéga ní ìlú Èkó. Ọ̀tún ọba wíwọ́ àyíjọ́ ọba àyíjọ́. Ọlọ́mọdé sí sí. Àrẹ̀mọdé ṣẹ́kù òòrùn. Ọmọdé wí òòrùn ọba Abíọ́dún. Ọ̀tún gbogbo òrùn ẹ̀. Adéwọlá ọba. Ìṣẹ́kù òòrùn, ìṣẹ́kù àyọ̀mọ́. Ìbáyà. Gbogbo ló kí ẹ àrẹ̀mọ. Òkè ẹ̀kọ́ mo nílùú yóò ìgbà ìgbà. Ṣẹ́gun nílùú yóò ìgbà ìgbà. Àrẹ̀mọ ṣẹ́gun nílùú yóò ìgbà ìgbà. Ẹ̀kọ́ mo nílùú yóò ìgbà ìgbà. Àrẹ̀mọ ṣẹ́gun nílùú yìí ìgbà ìgbà. Ẹ̀kọ́ mo nílùú yóò ìgbà ìgbà. Ẹ̀kọ́ mo nílùú yóò ìgbà ìgbà. Ìlú yóò ìgbà ìgbà. Ìgbà ìgbà ẹ̀kọ́ mo nílùú bí ọdún. Ẹ̀kọ́ mo nílùú yóò ìgbà ìgbà. Olórí gbogbo ọmọ ọba ìlú Èkó. Ẹ̀kọ́ mo nílùú bí ọdún. Àwọn ṣẹ́gun nílùú yóò. Ṣẹ́gun nílùú yóò. Ọlọ́ọ̀bà yíká, bàbá sẹ́yà, àwọn tèmi ọmọ bàbá ọ̀fẹ́ tí jẹ́ lù lọ́mọ. Bàbá mi ìṣòro bàbá tàbí sáré. Bàbá ṣẹ́gun jù ní ṣẹ́gun ààrẹ mọ́. Ẹgbẹ́ wọn ní rù bí ọdún. Ọmọ ní rù yóò. Olórí ọmọ ọba ìlú Èkó. Ẹgbẹ́ wọn ní rù yóò. Ṣẹ́gun ní rù yóò. Àwọn ṣẹ́gun ní rù yóò. Òwe bá yẹ títí. Kò bá mi tọ́jú. Kábíyèsí, Èkó lọ sára ìlú Elégùṣì Adémọ́lá.
Ó lè yọ fún. Àyìndé ó yọ fún. Àwọn òṣàfọ̀ lójú. Àyìndé mi o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Àyìndé mi o. Fèrè láyé o. Àyìndé mi o. Fèrè láyé o. Àyìndé mi o. Ṣáàbì fèrè láyé o. Àyìndé mi o. Wọ́n fẹ́ o, wọ́n kọ́. Wọ́n fẹ́ o, wọ́n kọ́. Ṣẹ́gun wọ́n fẹ́ o, wọ́n fẹ́ o, wọ́n kọ́. Ọlọ́run ti ṣe iná. Inú ẹ̀rọ rọ̀bù tó ṣẹ́gun wà rẹ̀ mọ́. Ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ àìlẹ́ka. Délé àìlẹ́ka kó má mi bí. Barrister lọ́yà mi. Àwọn tẹ̀lé àyílẹ̀ mọ́tò ọ̀rọ̀ bí. Brother ló jẹ́ fún Akíṣítọ̀ Lagos. Ìṣòro ẹ̀gbọ́ngàn kò sí. Brother mi tó dúró wọ́n wọ́n. Ó jẹ́ brother. Fẹ́mi Àyìndé ní wàásù alábàbí.
Fáṣọlá. Gbogbo ẹbí Fáṣọlá. Mo kí ní ẹkú àdúró lókè. Àwọn ọmọ sàbúrò tún ní àbẹ̀kẹ́. Ọ̀làdìlà lóṣù. Ọ̀làdóṣù ní Fáṣọlá. Ilé Fáṣọlá Èkó ní sọ̀rọ̀ kankan lè rí wa. Aṣíwájú ló ń kí yín. Gbogbo fájì mọ́ kí ẹ àyèlé o. Àyìnlé lásìwájú. Gbogbo fájì. Olú ọmọ Lagos aṣíwájú. Aṣíwájú gbogbo àdúgbò mi gbogbo fájì èrè àrẹ́bẹ̀ bí. Aláàjì Ládòṣù, Ọ̀làdòṣù ní Fáṣọlá. Ọmọ nìyá ní Ọ̀làwọ̀ Adébáṣọlá. Ọmọ alájà ní àtúnmí. Mo kí iye kú aláfẹ́ rákù. Mustapha jẹ́ màmí ìpínlẹ̀ Fáṣọlá. Ọkọ̀ mi mọ́lá, Aláàjì Ládòṣù. Ọkọ̀ mo ní sọ́lá mi rìndà. Ìyẹn mi rìndà ìfojú sọ́lá. Bàbá Fọlọ́run ṣọ́ nínú Brazil mi. Bàbá lẹ́yìn sáì náà mi. Ìyẹn ìlú lọ́nà mi. Bàbá jẹ́ fún Kazeem. Kazeem ìlú Amẹ́ríkà àmórí ìrẹ́dẹ́rẹ́. Bàbá Ọlájùmọ̀kẹ́ o. Ó bàbá Mẹ́ríàm. Bàbá Jíbádé. Bàbá Dìlú níbi mi, bàbá Àjọbí. Bàbá Ọlárẹ̀wájú. Bàbá Ahmed mi. Life petrol. Gbogbo white ṣíàjẹ́. Àgbà ìṣe gbogbo kópájì. Bàbá mi, aṣáájú kópájì ló kí ẹ. Gbogbo kópájì èrìà. Kópájì làpapọ̀ ọlọ́ba ń bí. Wàsíù Àyìndé o. Ló ń bọ̀ ránṣẹ́ sílé. Ẹkú àdúgbò lójijì. Ọ̀pọ̀ ìlú ọmọ Fáṣọlá. Akọrin akọrin. Ṣíjú ọmọ ṣíjú mi. Akọrin ọmọ ṣíjú Fáṣọlá. Ọpẹ́ Olúwa Fáṣọlá. Akọrin mi ṣíjú Fáṣọlá. Akọrin mi ṣíjú Fáṣọlá. Akọrin ọpẹ́ Olúwa o.
Wọ́n pé lọ́lọ́kè high rise lágbólé Fáṣọlá, ibẹ̀ ní headquarter. Gbogbo Fáṣọlá lábìlì oko fáìlì bá àkọ́ Fáṣọlá. Ọmọ ẹgbẹ́ bá nìyẹn rí àwọn Fáṣọlá. Àkànní Àdébì ọmọ Fáṣọlá. Ọ̀gá bí aláwọ̀ tí a tù ọmọ Fáṣọlá. Ọkọ̀ bí aláwọ̀ tí a tù ọmọ Fáṣọlá. Bàbá yẹ wá dé. Bàbá yẹ wá dé. Bàbá yẹ wá dé. Akọni bàbá àbíbù. Akọni bàbá àbíbù. Bàbá ọmọ Fọlákẹ́ òkàlẹ̀. Bàbá Búdú máa kí ni. Ọpẹ́ bàbá mi mọ́ ṣàdíyà. Bàbá mi mọ́ ṣàdíyà. Ọpẹ́ Olúwa. Okú lédè mọ́ náà. Ọmọ bẹ̀bẹ̀ sàwúrà. Ọmọ bàbá sàwúrà. Ọmọ sàwúrà tó lọ. Ẹ má fìyà jọ pé torí pé kò ní màmá láyé mọ́ ọmọ sàwúrà tó lọ. Ọmọ dàda níbí kí ẹ. Ọmọ dàda níbí kí ẹ o. Sábàárì fún mi kí ẹ. Èmi náà kí ẹ. Tipẹ́tipẹ́ látàyè aláàlú mọ́lẹ̀. Ọlọ́run ní orí bẹ́ẹ̀, ọkọ̀ bí ọlọ́run èmi Bí ọlọ́run ti ní àdùn. Ọkọ̀ kò sí àdùn, kò sí àdùn bí ọlá. Ọkọ̀ kò sí àdùn, kò sí àdùn bí ọlá. Kùjádù, ayọ̀pẹ́ Olúwa, kò sí àdùn bí ọlá. Àyàtọ̀pẹ́ Olúwa, kò sí àdùn bí ọlá. Ọpẹ́ ìrìn dání kí ẹ. Abímbọ́lá, pẹ̀lú ojú lára mi rí dání kí ẹ. Ọpẹ́ Olúwa o. Fáṣọlá Èkó. Ìsàlẹ̀ gbọ́dọ̀ èrìyà. Ọpẹ́ ọmọ àdúgbò mi. Ìsàlẹ̀ gbọ́dọ̀ ọmọ àdúgbò mi. Ọpẹ́ Olúwa ọmọ àdúgbò mi. Ìsàlẹ̀ gbọ́dọ̀ ọmọ àdúgbò mi. Ọpẹ́ Olúwa ọmọ àdúgbò mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.